Things. What is the two things?
Number one.
The number one is, ó ní wípé Ìsìláàmù kì í ṣẹlẹ́bọ, àwọn bàbá wa òun lẹ́lẹ́bọ, wọ́n mú ajá, wọ́n ń bẹ sí orí Ògún.
Number one, sir.
Níbo ni ó ti ta ló sọ bẹ́ẹ̀ fún wọn wípé kí wọ́n bẹ́ ajá fún orí Ògún? So ìyẹ́ òun ní nǹkan alákọ̀ọ́kọ́. So Ìsìláàmù kì í ṣẹlẹ́bọ. Ẹlẹ́ẹ̀kejì, so ìjẹ́ gbogbo àwọn ẹranko, èmi ò sá lọ sórí tẹ bá ń lọ sínú fàdíwé bẹ ṣe ń múwèé tẹ́ ń gbéwèé sókè yìí, ẹ lè rẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kò lè yé yín.
Wọ́n ti gbéwèé kalẹ̀. Kí ni number two, sir?
Ẹ̀hẹ́. So ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ mú ìdí àwọn nǹkan kan tí Ìsìlámù ń ṣe táwọn èèyàn fẹ́ béèrè, wọ́n dẹ̀ ní right láti béèrè, torí King Justme sọ wípé àwọn ọmọ kan ń jáde, wọ́n ń sọ̀rọ̀ sí Ìsìlámù. Ǹjẹ́ o mọ iye ọdún tí wọ́n ti ń sọ̀rọ̀ síṣẹ̀ṣe tí gbogbo àwọn ọmọ oníṣẹ̀ṣe dákẹ́? Ṣùgbọ́n nísìnyí báyìí ó wáyé. Ẹni sùúrù, ẹni sùúrù. Kókó ni wípé Ìdí ẹ̀ mo ti alákọ̀ọ́kọ́, ẹ fi ìdí
Kí ni ìbéèrè ẹlẹ́ẹ̀kejì?
Bàbá Mufti o.
ẹ̀ ẹ fìdí ẹ̀ múlẹ̀ wípé
Sàlámù alaykum, ẹ má bínú, ẹjọ́ ń tọrọ lọ. Ẹ lo time fún bàbá yìí. Tẹ́ ẹ bá lo time fún wọn, wọ́n kàn máa sọ̀rọ̀ ni. Ẹ fún wọn ní 2 minutes kan sọ nǹkan tó máa sọ.
Ìsìlámù, ẹ ṣe Ìsìlámù kì í ṣe ẹlẹ́bọ.
Ẹ̀hẹ́, ó yá, ẹ gba two minutes ẹ Ẹ̀hẹ́, ẹ béèrè question yín. 2 minutes. Ẹ wo time sá o. Kò ní jẹ́ pé time máa tó ẹ máa ní pé kinní kan. 2 minutes.
So àkọ́kọ́ náà ni wípé ẹ jẹ́ ká mọ̀, ìjẹ́ ẹ̀jẹ̀ tí wọ́n ń ta sílẹ̀, tí wọ́n ń bọ, tí wọ́n ń ṣe àti tó ń ṣe ní Kábà, tí wọ́n ń fárí asára wọn tó lọ, tí wọ́n ń fárí, tí wọ́n ń pa ẹran níbẹ̀, so ìjẹ́ kìí ṣe ẹbọ?
Ok, ẹ béèrè nǹkan tó fẹ́ béèrè.
So ẹ fi ẹ̀rí ẹ̀ dájú wípé nǹkan táwọn bàbá wa yẹn ń ṣe, gẹ́gẹ́ bí nǹkan tí Josmi sọ, ó ní nǹkan táwọn bàbá wa yẹn ń ṣe, ó náà ń bí ajá fògùn, ó ní wọ́n ń wípé ta ló mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ correction wípé tẹ́ ẹ bá ń torí ẹ̀sìn, tẹ́ ẹ bá ń torí nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ má balẹ̀ bàbá yín jẹ́. Ilẹ̀ Yorùbá ò lè bàjẹ́, ìmọ́lẹ̀ ò dẹ̀ lè tán. Ìgbà tí Jésù wá àtàwọn ìran ẹ̀ nínú kínní, àwọn fẹ́ paná adẹ́bọrẹ́ ni. The same thing ànábì, century tí ànábì fi wá, ó tún jìnnà sí ti Jésù. Báwo lẹ ṣe máa mú ọ̀rọ̀ ìgbà tí Ọ̀rúnmìlà àtàwọn irúnmọlẹ̀ tí wọ́n jọ ń lò gbà tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wá máa kó pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ oníkùránì dé, àwọn kan ń kírun, àwọn kan ń ṣe gbá ń ṣàwo? That is my question. Kí ni Ìsìláàmù kì í ṣẹlẹ́bọ? Ǹjẹ́ gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe yẹ kò kì í ṣe ìtàjẹ̀sílẹ̀? So tẹ́ bá wọnú Bíbélì àti Kùránì bẹ́ẹ̀ ṣe parapọ̀ dáadáa, ẹ gbọ́ wípé ẹbọ wà nínú àwọn ibìkan nínú Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dẹ̀ wà nínú Bíbélì tó jẹ́ pé ó hàn náà nínú Kùránì, tó jẹ́ wípé wọ́n jọra, kò sí ìyàtọ̀, díẹ̀díẹ̀ látúnṣe tí àwọn tó kọ Kùránì náà tí wọ́n ṣe. So ìbéèrè mi ni, ó sọ pé àwọn bàbá wa ẹlẹ́bọ ni wọ́n, wọ́n ń tàjẹ̀ sílẹ̀, wọ́n ń ṣe. Ṣé Ìsìlámù náà ò ń ta ẹ̀jẹ̀ sílẹ̀? Ṣé wọn kì í ṣe? Ibi tí mo fẹ́ kó fọ̀ mọ́ nìyẹn. Èmi ò wá bí láti defend Wándé Abímbọ́lá, mi ò dẹ̀ wá bí láti wá defend bàbá Òwòrò Ṣòkí. So just tell me so I don't have time. That's it, let's go.
Ẹ̀sùn bàbá wa, ìbéèrè tó dáa ni ẹ béèrè sà, màá sì dá yín lò tínú yín ó dùn dáadáa. Ní àkọ́kọ́, ẹbọ ṣíṣe nílẹ̀ Yorùbá, àwọn apá kan Yorùbá lè ń ṣe, kì í ṣe gbogbo ọmọ Yorùbá. Kákọ́ get it clear. Ṣé ẹ wá rí bàbá, bóyá kẹfẹ́ mi náà, bóyá bíi 4 minutes kí n fi dáhùn, ká má bàa ṣàbòsí wọn. Ẹ bá ń gbé Mufti sí big screen, wọ́n fẹ́ bá mi ṣiṣẹ́ kan. Ẹ bá ń gbé kémi náà ló bí 4 minutes fi dáhùn, àti tí wọ́n bá yẹ 2 minutes béèrè béèrè, ó jẹ́ ká lè lo 4 minutes fi dáhùn, ká má bàa ṣàbòsí. Ṣé ẹ wá rí bàbá wa, ṣé rí ẹran táwa ń pa? Tí ẹ bá wọnú Al-Qur'an bá Mufti, Quran chapter 22 ní àyà 37, Ọlọ́run dìdí là mọ́lẹ̀ ní dáhùn. Ó ní ṣe rí ẹ̀jẹ̀ ẹran yẹn, egungun ẹ̀, Ọlọ́run ní mi ò ní ìdí ẹ̀. Ẹgbẹ́ Ọlọ́run tóbi jẹ̀mọ́. Ọlọ́run ní àti ẹ̀jẹ̀ àti egungun ẹran, Ọlọ́run kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Ohun tí mo fẹ́ wò, 37, 37.
Ọlọ́run àbí Allah? Torí wọn kọ Ọlọ́run sínú.
Bàbá ògbóni Nígbà tẹ́ ẹ béèrè ìbéèrè ẹ pé
Ògbóni alájẹ, má sọ̀rọ̀ mọ́. Ṣe rí pé àwọn ló ń sọ̀rọ̀?
Má interrupt wọn.
Ẹ jọ̀ọ́.
Má interrupt wọn.
37, ẹ wò ó ní kẹ́lẹ̀ mọ́ pàwọ́ ń ṣe ẹlẹ́bọ. Ó ní ẹran tí ẹ pa, Àti ẹ̀jẹ̀ rẹ̀ kò ní dé ọ̀dọ̀ Allahu. Ẹgbọ́n náà tóbi, ṣùgbọ́n ìbẹ̀rù Allahu láti ọ̀dọ̀ yín ló máa dé ọ̀dọ̀ rẹ̀. Báyẹn ni Allahu ṣe rọ̀ wọ́n fún yín nítorí kí ẹ lè ṣe ìgbétóbi fún Allahu nípa bí ó ṣe
Aláwù nìyẹn, kò ń ṣe Ọlọ́run náà.
Ọgbọ́n ní ìgbà tẹ́ ń béèrè, mo dákẹ́ nìyẹn, dákun. Eléyìí kọ́kọ́ jẹ́ ìfọ́lẹ́nu àtẹ̀gúngún àtẹran, gbogbo ẹ̀ àwa lájẹ. Allah tó wá ní ẹ̀jẹ̀ yẹn, òun ò nídìí ẹ̀jẹ̀, òun ò kí ń ṣe mùjẹ̀mùjẹ̀. Ohun tó wá bà wá nú jẹ́ ni pé ẹni pé àwọn baba ńlá wa, nǹkan tó bọ̀ nìyẹn, pé Islam ẹ̀sìn àjòjì ni. Ẹ wá wo kíní ìdí ògún rèé, block engine tẹ́ ẹ wò yẹn, mọ́tò Nissan ni. Tẹ́ bá wo tìsàlẹ̀ yẹn, ti Beatles ni. Ètò àlágbá ibà ti Benz ni. Kò sí kankan nú ẹ̀ tó ṣe Nàìjíríà. Àwọn òyìnbó tó ṣe gbogbo àwọn kíní wọn ò bọ́, wọ́n wá tà sílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá wá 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 wá, ó wá nọ́ọ̀kì. Nígbà tó wà nọ́ọ̀kì, ẹ́ńjìn yẹn kò tó ṣe ní China, ètò ṣe ní Germany, àwọn Yorùbá tó wá ń forí balẹ̀ fún ẹ ń dójú tì wá púpọ̀. Àwọn òyìnbó tó ṣe.
Lójú tiẹ̀ torí wọn ò kì í ṣe Yorùbá.
Bàbá ògbóni, ẹ jẹ́ ń dáhùn.
Wọn ò dójú tiẹ̀ torí wọn ò kì í ṣe Yorùbá náà.
Interrupt wọn, àgbàlagbà ní, ẹ respect ara yín sà, ẹ má interrupt. Ẹ jọ̀ọ́ sà.
Ẹ ṣeun bàbá, ẹ ṣe púpọ̀. Ṣé gbogbo kínní ó jẹ́ ìdójútì burúkú fún wa? Àwọn òyìnbó ṣe ẹ́ńjìn, ẹ wá rí irin ilẹ̀ Yorùbá tẹ́ ẹ lè máa bọ̀. Eléyìí tí ẹ tún pọ́nlé tó lo block engine. Ìgbà míì pẹ́dà kẹ̀kẹ́ la máa rí, pẹ́dà kẹ̀kẹ́, ṣé ní kẹ̀kẹ́, ṣé ní ọ̀kadà, shock absorber mọ́tò lọ́mọ akó tó máa ní bàbá mi, wọ́n á máa ro ògógó lórí ògógó yẹn náà kì í ṣe.
Àní Ẹ sọ̀rọ̀ yẹ time yẹ, ẹ jọ bóyá.
Bàbá, ẹ má fàgbà yín wọlẹ̀, ẹ má fàgbà yín.
Ẹ̀yin lẹ́ ń lo time mi, wọ́n ti fún mi ní time tí mò ń lò.
Ẹ má fàgbà yín wọlẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ló yẹ kó máa dá padà.
Kò ní dáa káwọn ìyàwó àtọmọ yín máa rí yín bí. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, respectfully.
Bá ti yẹ jẹ́, èmi ni ìyàwó àtọmọ.
Ọ̀dà, ẹ má
Mo farabalẹ̀.
Tó tán.
Ẹ má bínú bá
Ọ̀rọ̀ àwọn ọmọlúàbí ẹ̀ láwọn ọmọlúàbí.
Tó ń sọ.
Ọ̀dà, ẹ má bínú.
Ẹ̀ láwọn ọmọlúàbí.
Bá mi, ẹ má bínú, ẹ má bínú sà.
Làákàyè tí ò bá pé, tó bá jẹ́ pé nù Kùránì yín wọn kọ́.
Ẹ má bínú bá mi.
Islamic knowledge, ẹ ká ìnà, ẹ jẹ́ ká
Ẹ má bínú bá mi.
Tí ò bá kọ́ yín ní nǹkan tó mọ́pọlọ wá, ẹ fara yín balẹ̀.
Tọmọdé bá ti mẹ̀ṣẹ̀ ẹ̀ lẹ́ṣẹ̀.
Kí ló fà yín fín?
Ẹ má bínú bá mi. Ọmọdé mi ti mẹ̀ṣẹ̀ ẹ̀ lẹ́ṣẹ̀, ẹ má bínú sà.
Wọ́n fi àgbà wọ́lẹ̀.
Islamic knowledge.
Ẹ má bínú sà.
Ọmọ ẹrú ni yín náà.
Ẹ jọ̀ọ́ náà, ẹ má jẹ́ kí ní ìrọ́pù
Torí nǹkan tẹ́tẹ́ ọmọ Fúlàní ni yín, ẹ̀yin ò ń sọ ọmọ Yorùbá náà. Kò yẹ ká máa bá yín rojọ́ náà.
Ẹ má bínú bá, ẹ má bínú bàbá wa, ẹ má bínú sà.
Ẹ ní làákà ìwọ náà tó fẹ́ sọ̀rọ̀ kí n just me tó ń sọ̀rọ̀ pé ẹ́ńjìnì B2C ẹ́ńjìnì ṣé ń tà ń béèrè lọ́wọ́ ẹ nìyẹn. Sọ̀rọ̀ wípé òkè wọ́n bọ Ògún sóògùn nìyẹn, ìyẹn tó ń wo fídíò yẹn sógun ni.
Ògbóni Alágbe, Ògbóni Alágbe, ẹ má jẹ́ kí kíní ìdàrú.
Ká ṣàlàyé fún ẹ pé kò kì í sóògùn, ká dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé ìyẹn tó ń wò yẹn fídíò tán
Ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, èmi ti mute yín. Ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, just me ò wọ́n
gbé yẹn máa farabalẹ̀ ní náà.
Ẹ̀yin náà ní kẹ́ ní sùúrù, ṣe understand? Tèmi bá ti dé bíbá yìí, ibi báyìí ò ní rough akápò, ẹ ní sùúrù.
Ìgbà tí wọ́n bá lo 2 minutes tán fáyàwó ọmọ gbàdá.
Wọ́n set time yín fún yín, ẹ sọ nǹkan tó wù yín, kò sẹ́ni tó dá sí i. Tó tọ́ba náà bá ń ṣàlàyé, ẹ jẹ́ kán délẹ̀. Nǹkan tẹ́ bá wá fẹ́ mú jáde ńbẹ̀, ẹ mú jáde. Ẹ jọ, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ interrupt, ẹ má interrupt wọ́n, ẹ fa àwọn àti just me sílẹ̀. Ṣẹ gbọ́?
Ẹ ṣeun bàámú tí bàámú tí ẹ bá ń dá padà síbi àwọn bèbí yẹn, ẹ bá ń dá padà síbi àwọn bèbí yẹn.
Ẹ ṣe, ẹ jẹ́
Àwọn òyìnbó ṣe gbogbo wa nígbà tá a kéré jù báyìí lọ, pàápàá jùlọ àwọn obìnrin. Ẹ máa rí àwọn bèbí oníke tá a máa ṣe, tá a máa fi ṣeré, tá a máa fi ṣeré. Nígbà tó dọ́dọ̀ àwọn baba aláwo, níṣẹ́ ló ń bọ wọn o.
Ṣé
Àwọn bèbí rè, àwọn bèbí rè.
O rò pé làákàyè kankan wà fún àwọn?
Egbò ní ẹjẹ dúró, ẹ má bínú. Àwọn làbúbù, àwọn làbúbù rè. Ẹ wo Fanta, wọ́n fún làbúbù ní Fanta. Ẹjọ, ṣojú òní tiwa, àwọn ọmọ Yorùbá, ṣojú òní tiwa.
Ní o ò nímọ̀ rárá o.
Ẹ má bínú.
Títí ẹ̀sìn lásán ni ẹ.
Ẹ má bínú, ẹjọ ẹ time sì kù, ẹ dúró, time ẹ jẹ́ wájú.
Tó Tó o bá fẹ́ kẹ́kọ̀ọ́, wàá farabalẹ̀. Wọ́n máa sọ wọ́n.
Bàbá Johnson, jọ nínú explanation.